Ṣé lóòótọ́ ni Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó rẹ̀ ti padà sọ́dọ̀ ara wọn? Èyí lohun tí Iyán Aládùkẹ́ sọ. Ẹ gbọ́, kí ló kan Tóyìn Abraham nínú ọ̀rọ̀ ìgbéyàwó àwọn tọkọ-tìyàwó yìí? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Lóòótọ́ làwọn èèyàn ń gbé kiri tí wọ́n ń sọ párẹwà obìnrin ní Ọmọ́táyọ̀ Sànúsí àtòṣèré ilé wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Fẹ́mi Adébáyọ̀ ti parí ìjà wọn. Ó tó bí ọjọ́ 3 tí ròyìn tó fẹ́ jáde bí iná ọyẹ́ náà ti ń rútú káàkiri, táriwo rẹ̀ ò sì tí ì kúrò ńlẹ̀ di bá a ṣe ń sọ yìí. Bó tilẹ̀ jẹ́ pé tọkọ-tìyàwó yìí tàbí èyíkéyìí nínú ìdílé wọn ò tí ì jáde láti sọ pé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́, síbẹ̀ ọ̀rọ̀ náà yéé máa káàkiri. Ohun tó mú kọ́pọ̀ èèyàn gbàgbọ́ ni pé ibi táṣìírí ariwo ìjà wọn ti jáde náà ló ti tún jáde pé wọ́n ti parí rẹ̀. Oníròyìn kan tí wọ́n ń pè ní Gistlover òun ló kọ́kọ́ jáde tó sì sọ pé ìgbéyàwó òṣèré yìí àti arẹwà obìnrin tó fẹ́ Ọmọ́táyọ̀ Sànúsí, ṣùgbọ́n táwọn èèyàn máa ń pè ní Iyán Aládùkẹ́ ti dàrú. Ọ̀pọ̀ ni ò gbàgbọ́ ńgbà náà kó tóó di pó padà dohun tí gbogbo ayé ń gbọ́. Èyí ni wọ́n fi gbọ̀rọ̀ náà gbọ́ nígbà tó gbé e jáde páwọn tọkọtaya méjèèjì ti padà sọ́dọ̀ ara wọn, wọ́n ti parí ìjà. Lórí ìkànnì rẹ̀ ló ti gbé e jáde láìpẹ́ yìí pé ó tún ti ṣẹ̀ o, òṣèré Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó rẹ̀ ti padà sọ́dọ̀ ara wọn o. Mo kúkú ti sọ ọ́ tẹ́lẹ̀ pé oníkálukú ni yóò padà síbi àjẹkù rẹ̀. Ọkọ tí wọ́n lóde, ìyàwó gidi pàápàá tí wọ́n. Ìfẹ́ jẹ́ ohun tó dára gan-an nígbà tí àlàáfíà bá wọ́nà padà sínú ẹbí. Mo gbàdúrà pé ìfẹ́ wọn náà yóò tọ́jọ́, wọn ò ní àgbọ́yé láàrin ara wọn, wọn ó sì pẹ́ lọ́ọ̀dẹ̀ ara wọn kọrin kése. Mo kí wọn kú oríire. Ohun tí Gistlover kọ nìyí tí ọ̀pọ̀ ò fi lè pa ìdùnnú wọn mọ́ra, tó ní kálukú sì ń fi ìdùnnú rẹ̀ hàn lórí ìròyìn ayọ̀ náà pé òṣèré yìí àti ìyàwó rẹ̀ ti padà sọ́dọ̀ ara wọn. Ṣòun tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ wọn ń gbàdúrà fún náà nìyẹn, nítorí ó ká wọn lára ńgbà tí wàhálà dé bá ìgbéyàwó náà. Kódà ọ̀pọ̀ tí ò tiẹ̀ bá àwọn mọ̀lẹ́bí náà tán rárá nínú wọn kò dùn sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin tọkọ-tìyàwó yìí. Olórí Ọlátòkè Àdùnní ní Jésù ṣeun o, inú mi dùn fún wọn gan-an látinú ọkàn mi. Ọmọbìnrin yẹn fẹ́rẹ̀ ya wèrè pé wàhálà sì wà láàrin òun àtọkọ rẹ̀ jẹ́ ohun tó mú un lómi gidigidi. Ọlọ́run yóò bùkún fún yín o, bọ́ọ̀dà Fẹ́mi, ojú ò ní tì yín, ilé yín ò ní dàrú, ilé tèmi náà ò ní dàrú. Ṣùgbọ́n kí n sọ tòótọ́, ìròyìn ayọ̀ tó dáa jù tí mo gbọ́ lónìí nìyí. Bákan náà ni Ayọ̀ sọ pé mi ò mọ̀ wọ́n o, ṣùgbọ́n inú mi dùn fún wọn. Tí wọ́n bá lè gbàgbé gbogbo èdè àìyedè àárín wọn, kò sóhun tó burú ń bẹ̀. Ìfẹ́ jẹ́ ohun tó dáa gidigidi tó o bá ń ṣe pẹ̀lú èèyàn tó tọ́. Ẹlòmíín sọ pé Ọlọ́run o, kò sóhun tó lè ṣe. Ayọ̀ tó wà lọ́kàn mi kọjá kèrè mi. Mo bá ẹ yọ̀ o, o kú oríire, èṣù ní wọlé yín mọ́. Kíkí yìí ni àwọn olólùfẹ́ òṣèré yìí àti ìyàwó rẹ̀ ń kí wọn lọ́wọ́ tí ọ̀rọ̀ míì fi jáde. Ìyẹn Aládùkẹ́ fúnra ẹ̀ ló sì gbé ọ̀rọ̀ náà sórí ìkànnì rẹ̀. Èyí ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí obìnrin kan tóun náà máa ń gbé ìròyìn jáde lórí ayélujára tó fi orílẹ̀-èdè Ireland ṣe ibùgbé gbé jáde láìpẹ́ yìí nípa ìgbéyàwó Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀, tó sì sọ pé Tóyìn Abraham ló da ìgbéyàwó náà rú. Obìnrin yìí lóhun tó fàjà Tóyìn àti Fúnkẹ́ Akíndélé nìyí. Ó ṣàlàyé pé oko eré kan ní Fẹ́mi Adébáyọ̀ wà, Tóyìn Abraham ló sì pèyàwó rẹ̀ tó sọ fún un pé Fúnkẹ́ Akíndélé wà lọ́dọ̀ ọkọ rẹ̀ ní lókẹ́ṣọ̀n tí obìnrin náà fi sáré lọ síbẹ̀, tọ́rọ̀ sì di wàhálà ńlá nígbà tó dọ́hùn-ún. Ó fi kún un pé ọ̀rọ̀ yìí ni Fúnkẹ́ Akíndélé gbọ́ tó dìjà láàrin òun àti Tóyìn, tó sì fi di pé kò kí níbi àfihàn fíìmù Ìyábọ̀ Òjó tó wáyé nínú oṣù kẹta ọdún yìí. Obìnrin yìí ní ọ̀dàlẹ̀ kò lé ní Tóyìn, àti páwọn tí ò bá mọ̀ ló máa ń rò pé èèyàn gidi ni. Gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn ń kọ hà sí nígbà tí wọ́n gbọ́ tí wọ́n ń sọ pé kí la gbé kí la jù, kànmí dànù òkú ìyá àdèlé, kí ló kan Tóyìn Abraham nínú ìgbéyàwó Fẹ́mi Adébáyọ̀ ní arẹwà obìnrin tó yan iṣẹ́ oúnjẹ sísà láàyò tí wọ́n fi máa ń pè é ní Iyán Aládùkẹ́ yìí fi jáde, tó sì tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tí obìnrin tí wọ́n ń pè ní Esabod yìí sọ nípa Tóyìn, Fúnkẹ́ Akíndélé àtàwọn èèyàn míì tó fẹ̀sùn kàn pé àwọn ni wọ́n da ìgbéyàwó rẹ̀ rú. Nínú ìwé tí Iyán Aládùkẹ́ gbé síta lórí ọ̀rọ̀ yìí ló ti sọ pé ohun tó fẹ́ jẹ́ kóun jáde láti sọ̀rọ̀ ní bí wọ́n ṣe ní Tóyìn ló da ìgbéyàwó òun rú. Obìnrin náà ní bó tilẹ̀ jẹ́ pé mo ti pinnu tẹ́lẹ̀ pé mi ò ní sọ̀rọ̀ nípa irú oríṣiríṣi táwọn èèyàn kan ń pa àtàwọn ẹ̀sùn oríṣiríṣi tí wọ́n ń fi kàn mí lórí ọ̀rọ̀ ìgbéyàwó mi, ṣùgbọ́n nítorí pé ojoojúmọ́ ni ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ yìí ń lọ káàkiri, tọ́pọ̀ èèyàn sì wáá gbà bí òótọ́ ni mo ṣe wò ó pé ó ṣe pàtàkì fún mi láti sọ̀rọ̀ lórí rẹ̀. Irọ́ burúkú tó jìnnà sóòótọ́ ni àhesọ kan tí wọ́n ń gbé kiri pé Tóyìn Abraham ló wà nídìí wàhálà tó dé bá ìgbéyàwó mi pẹ̀lú bó ṣe ṣòfófó fún mi pé òṣèré mi-ín wà pẹ̀lú ọkọ mi ìgbà náà lóko eré. Mo fẹ́ẹ́ sọ eléyìí di mímọ̀ pé mi ò kọjú ìjà sí ẹnikẹ́ni, mi ò halẹ̀, mi ò bú tàbí kí n rí obìnrin tàbí ọkùnrin fín lóko eré. Ohun tí ò ṣẹlẹ̀ rárá ni. Láti ìbẹ̀rẹ̀ dópin ni mo fi wà lóko eré náà. Èmi àtàwọn ọmọọṣẹ́ mi la mójútó ìtọ́jú gbogbo àwọn èèyàn tó wà lóko eré yìí. Odidi oṣù kan la fi ṣètọ́jú àwọn tó kópa nínú eré náà tó ń lọ sí bíi 500 fún bíi oṣù kan ó lé. Ohun tó ń jọ mí lójú ni pé pẹ̀lú bérò ti pọ̀ tó lóko eré náà, kó má wàá sí ẹlẹ́rìí kan ṣoṣo tí ó fìdí eléyìí múlẹ̀, àbí tí kò sí ẹni tó rí tàbí tó gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé irọ́ ńlá leléyìí. Mo wò ó pé ìbá jẹ́ ohun tó dára tẹ́nìkan bá sọ pé mo kọjú ìjà sóun, bóyá lójúkorojú àbí lọ́nà míì, kí tóun jáde wàá fẹnu ara rẹ̀ sọ ọ́. Ṣùgbọ́n kó tóó dìgbà náà, mo ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún ẹ̀yin èèyàn pé kí wọ́n yéé Mo ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún àwọn èèyàn pé kí wọ́n yéé gbé irọ́ ohun tí kò ṣẹlẹ̀. Mo ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún àwọn èèyàn pé kí wọ́n yéé gbé irọ́ ohun tí kò ṣẹlẹ̀ tí ó sì sóòótọ́ kankan ńbẹ̀ nípa mi káàkiri. Ìpinnu mi láti dákẹ́ lórí gbogbo ọ̀rọ̀ yìí kò ju láti bọ̀wọ̀ fún gbogbo àwọn tọ́rọ̀ kàn lọ, àti nítorí pé mo yan àlàáfíà láàyò ju èdè àìyedè lọ. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, káwọn èèyàn má ro dídákẹ́ tí mo dákẹ́ gẹ́gẹ́ bíi pé mo gbà pé mo ṣe àwọn tí wọ́n ní mo ṣe yìí. Ọ̀rọ̀ tí mo sọ yìí wà láti fòpin sí àwọn ẹ̀sùn èké tí wọ́n fi ń kàn mí yìí, tí mo sì rò pé eléyìí yóò fi òpin sí irọ́ tí wọ́n ń gbé kiri nípa mi. Ohun tí obìnrin tí wọ́n tún máa ń pè ní ìyá Àrídùnnú yìí sọ nìyí. Ṣùgbọ́n àwọn tó bá ṣàkíyèsí dáadáa nípa ọ̀rọ̀ tí Ìyá Aládùkẹ́ sọ yóò mọ̀ pé kò tí ì jọ pé ìjà ti parí láàrin òun àtọkọ rẹ̀ báwọn èèyàn ṣe ń gbé e kiri, tàbí kó jẹ́ pé akitiyan ń lọ lọ́wọ́ láti parí ìjà náà fún wọn ni. Nítorí ńgbà tí Ìyá Aládùkẹ́ yóò ṣàpèjúwe Fẹ́mi nínú ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tó lò fún Fẹ́mi Adébáyọ̀ pé ẹnì kejì mi ńgbà náà, my then partner, fi hàn pé ìjà náà ò tí ì parí. Nítorí tó bá jẹ́ lóòótọ́ ló ti parí, orúkọ ọkọ rẹ̀ ló máa dá. Bákan náà làwọn èèyàn ń bú Ẹsábọ́ọ̀dù lórí ọ̀rọ̀ Tóyìn. Wọ́n ní bí ìgbà téèyàn tún fẹ́ẹ́ bó egbò tó ti san lójú ni, àti pé obìnrin náà kò fẹ́ràn òṣèré yìí. Wọ́n ní tó bá nífẹ̀ẹ́ Tóyìn ni, bírú nǹkan báyìí bá tiẹ̀ ṣẹlẹ̀ lóòótọ́, ọbẹ̀ kì í mì níkùn àgbà, kì í ṣẹnu rẹ̀ ló yẹ kó ti jáde gẹ́gẹ́ bí àgbàlagbà. Ńṣe ló yẹ kí ìyá yìí dákẹ́ jẹ́, kó má tún hú ọ̀rọ̀ tó ti kúrẹ́gbẹ́ kúrẹ́gbẹ́ yìí síta. Ju gbogbo rẹ̀ lọ, àdúrà làwọn èèyàn ń gbà fún Ìyá Aládùkẹ́ báyìí pé kí Ọlọ́run parí ìjà tó wà láàrin òun àtọkọ rẹ̀. Bó bá sì jẹ́ pé ìjà náà ti parí, kọ́lọ́run di ìdílé náà mú kí wọ́n má rogun wàhálà mọ́.